Àwáyé má lọ ò sí ọ̀run nílé gbogbo ènìyàn. Ìjàm̀bá ṣubú tẹ ẹ̀ka eré tíátà Yorùbá nílẹ̀ Nàìjíríà pẹ̀lú bí òṣèré orí ìtàgé Adésínà Òkìkí ṣe ti dolóògbé. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Àṣírí àwọn agbébọn Fúlàní apanilẹ́kúnjayé ti tú ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó wọn ní agbègbè Ẹlẹ́kọ̀ọ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu èèyàn kan, wọ́n tún jí àwọn ènìyàn tó lé ní 30 kó ní agbègbè Kabba ní ìpínlẹ̀ Kogi. Wàhálà ńlá bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna nígbà tí àwọn agbébọn ya wọ mọ́sálásí kan níbi tí àwọn ènìyàn ti ń kírun, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé sá lọ ní wàhálà bá bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn tí ẹ mú ní agbègbè Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, wọn ò kì í ṣe ajínigbé agbébọn, ọlọ́pàá ni wọ́n tí wọ́n sì wá láti ìpínlẹ̀ Èkó. Wọ́n sọnù ni wọ́n fi ń rìn gbèrègbèrè kiri. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọwọ́ òfin mú olùṣọ́ àgùntàn kan pẹ̀lú arábìnrin kan pẹ̀lú bí wọ́n ṣe ń pariwo wípé àwọn agbébọn ni wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ìròyìn ọ̀hún sì jẹ́ ìròyìn òfegè tí ó dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Èèkànkùgù adẹ́rìn-pọ̀ṣónú tó tún jẹ́ òṣèré orí ìtàgé ní ẹ̀ka ti eré orí ìtàgé ilẹ̀ Yorùbá, Adésínà Òkìkí tí gbogbo ènìyàn mọ̀ sí Jamọ́lẹ̀ ni ó ti padà di olóògbé. Ikú rẹ̀ ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní, ìyẹn ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026 yìí, láti ọ̀dọ̀ ààrẹ TAMPAN ti ilẹ̀ Nàìjíríà, Bọ́lájí Amúsàn, tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Latin. Ìkéde yìí ni ó wá lẹ́yìn ìgbà tí Bọ́lájí Amúsàn tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Latin tí ó fi ọ̀rọ̀ yìí sí abala ti ojú ìwé, ìyẹn Facebook rẹ̀, nígbà tí ó ṣàpèjúwe ikú Jamọ́lẹ̀ gẹ́gẹ́ bí àdánù ńlá sí ẹ̀ka eré orí ìtàgé nílẹ̀ Nàìjíríà. Ó kọ wípé kí Ọlọ́run tẹ́ ẹ̀mí olóògbé náà, ìyẹn Adésínà Òkìkí Jamọ́lẹ̀, sí afẹ́fẹ́ rere, nígbà tí ó sì sọ wípé òṣèré orí ìtàgé ọ̀hún ni ó pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé ní àná. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí Ọlọ́run tu àwọn ẹbí rẹ̀, àwọn ọ̀rẹ́ àti àwọn alájọṣe rẹ̀ lójú láti lè fi gba àtẹ̀mọ́ra yìí fún ẹni rere èyí tí ó lọ. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ikú olóògbé ọ̀hún ni ó wáyé lẹ́yìn bíi ọdún kan èyí tí ó ti jàjàbọ́ nínú ìjàmbá ọkọ̀ kan èyí tí ó ní agbára, tí ó sì mú kí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn afẹ́nifẹ́re kí wọ́n máa kí kú oríire. Ṣùgbọ́n ní àná ni ìròyìn míì gbé jáde wípé arákùnrin yìí, ìyẹn Adésínà Òkìkí tí àwọn ènìyàn mọ̀ sí Jamọ́lẹ̀, ni ó dágbére fún ayé pódìgbòṣe lánàá nínú ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí Ọlọ́run tẹ́ ẹ̀mí olóògbé náà sí afẹ́fẹ́ rere. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Àṣírí àwọn agbébọn Fúlàní apanilẹ́kúnjayé ti tú ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó wọn ní agbègbè Ẹlẹ́kọ̀ọ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. Àrọwà ti lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n wà ní ìpínlẹ̀ Èkó láti túbọ̀ fi ojú sọ́rí pẹ̀lú bí àwọn Fúlàní agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú bí wọ́n ṣe ń rìn káàkiri ní àárín ìpínlẹ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú fọ́nrán kan èyí tí ó ń lọ kiri lórí ayélujára. Fọ́nrán ọ̀hún ni ó ṣàfihàn bí àwọn ènìyàn tó wà ní agbègbè Ẹlẹ́kọ̀ọ́ ní Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ráwọ́ tó àwọn afurasí ajínigbé agbébọn apanilẹ́kúnjayé èyí tí wọ́n wá sí agbègbè òkun tó wà ní agbègbè ọ̀hún láti wá ṣe fàájì. Nígbà tí wọ́n fi fọ́nrán ọ̀hún hàn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó, oògùn abẹnugọ̀ńgọ̀ àti àwọn ọ̀bẹ ẹlẹ́nu ṣóńṣó ni wọ́n bá ní inú àpò èyí tí àwọn Fúlàní ọ̀hún gbé wá sí ibi tí wọ́n ti wá ṣe fàájì ọ̀hún, tí ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìkọminú fún àwọn ènìyàn tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé owó tí ó wà nínú àpò léwọ́ àwọn afurasí yìí ni ó ṣeé ṣe kó jẹ́ owó ìtúsílẹ̀ tí àwọn ènìyàn san láti fi gba èèyàn wọn sílẹ̀. Bákan náà ni wọ́n tún rí ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn olóró tí wọ́n ń lò bíi tramadol, colos àti àwọn oògùn olóró mìíràn èyí tí àwọn Fúlàní ọ̀hún tí wọ́n ń lò.
Ṣùgbọ́n ọwọ́ ni ó ti padà tẹ̀ wọ́n ní agbègbè Ẹlẹ́kọ̀ọ́ ní Ẹ̀pẹ́, pẹ̀lú bí àwọn ènìyàn tí wọ́n ṣe fura sí wọn lórí ìmúra wọn àti ojú wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú ẹrù wọn níbi bẹ̀ ni wọ́n ti rí wípé àwọn nǹkan tí ó wà nínú àpò èyí tí àwọn Fúlàní yìí gbé lọ́wọ́ ni ó jẹ́ ohun tí ó nílò ìfurasí, torí wípé owó ni ó kúnnú àpò ìléwọ́ ọ̀hún bákan àti àwọn ọ̀bẹ lẹ́nu ṣóńṣó olójú méjì tí a tún mọ̀ sí dágà, tó fi mọ́ àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àti àwọn oògùn olóró mìíràn. Èyí ni wọ́n fi ń ké gbàjarè síta fún àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó láti túbọ̀ fojú sọ́rí, nítorí wípé ta bá ní kò kàn wá, a ò lè sọ, ó lè padà kan ẹni tó kàn wá. La fi ń sọ níléeṣẹ́ Yorùbá Gidi TV wípé ẹ jẹ́ kí a máa fura ní gbogbo agbègbè wa. Tí a bá sì rí nǹkan tó jẹ́ kàyéfì, ká ké sí àwọn aláṣẹ èyí tí ọ̀rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tí ó tọ́ lórí rẹ̀. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu èèyàn kan, wọ́n tún jí àwọn ènìyàn tó lé ní 30 kó ní agbègbè Kàbà ní ìpínlẹ̀ Kogi. Wàhálà àti ìkáyàsókè ni ó ti gbalẹ̀ kan ní agbègbè Ayégúnlẹ̀ Bùnú ní ìjọba ìbílẹ̀ Kàbà Bùnú ní ìpínlẹ̀ Kogi, pẹ̀lú bí àwọn agbébọn bí wọ́n ṣe ya bo agbègbè náà ní òru ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026 yìí, pẹ̀lú bí wọ́n ṣe ṣe ìkọlù sí agbègbè ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu èèyàn kan, tí wọ́n sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn farapa, tí wọ́n sì jí àwọn ènìyàn tí wọ́n lé ní 30 tí wọ́n jí wọn kó sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ̀lé iṣẹ́ wa lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ agbègbè náà ní déédéé aago 2 kọjá ìṣẹ́jú 25 òru, èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè, tí wọ́n sì dá wàhálà sílẹ̀ ní agbègbè náà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún sì sá àsálà fún ẹ̀mí wọn. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí orí kó yọ tí ó wà ní agbègbè ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ya wọ agbègbè náà nígbà tí òkùnkùn ṣú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè kíkankíkan, èyí tó mú kí àwọn ará inú abúlé ọ̀hún bẹ̀rẹ̀ sí ní sá jáde tó sì ń kó sí wọn lọ́wọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n pa èèyàn kan nínú ìkọlù ọ̀hún, tí wọ́n sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi ara pa yánnayànna, nígbà tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n lé ní 30 tí wọ́n kó wọ inú igbó sá lọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n fara pa yánnayànna ọ̀hún ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn ìjọba láti máa gba ìtọ́jú. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ènìyàn jáde kúrò nínú ilé wọn pẹ̀lú ipá láti lè fi kó wọn wọ inú igbó lọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ṣọṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, èyí tí wọn ò rí ẹ̀ṣọ́ aláàbò kankan láti dá wọn lọ́wọ́ kọ́, kó tó di wípé wọ́n kó àwọn ènìyàn yìí wọ inú igbó sá lọ. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó tún jáde láti agbègbè náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé ní agbègbè ọ̀hún, níbẹ̀ láti rí àwọn ọkùnrin, obìnrin, àwọn ọmọdé àti àgbàlagbà, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì jẹ́ àwọn arìnrìn-àjò tí wọ́n gba ojú òpópónà tí ó gba agbègbè ọ̀hún kọjá, èyí tó sì bẹ̀rẹ̀ sí ní dá àwọn ọkọ̀ tó ń gba agbègbè ọ̀hún kọjá, tó sì bẹ̀rẹ̀ sí ní dá dúró, tó sì sọ fún àwọn èrò tó wà nínú àwọn ọkọ̀ ọ̀hún kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́lẹ̀ pẹ̀lú àwọn ènìyàn tó wà ní ilé tó wà ní agbègbè náà, tó sì ń fi tìpátìkúùkù wọ́ wọn jáde kúrò nínú ilé wọn. Àgbáríjọpọ̀ àwọn ènìyàn tí wọ́n kó nínú ilé àti nínú ọkọ̀ ni wọ́n lé ní 30 níye, èyí tí wọ́n sì kó gbogbo wọn wọ inú igbó tí ẹnikẹ́ni ò mọ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti wá jẹ́ ìkọminú àti ìkáyàsókè ní ìpínlẹ̀ Kogi, pẹ̀lú bí àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti jọ̀wọ́ láti bá wọn wá ojútùú sí ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn àti àìsí ètò ààbò èyí tí ó wà ní agbègbè náà, èyí tí kò jẹ́ kí àwọn ní òmìnira ìrìn wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn èèkàn tí wọ́n mọ̀ nípa ètò ààbò, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù yìí ni wọ́n ń fojú sun àwọn ìlú tó wà láwọn ìgbèríko àti àwọn arìnrìn-àjò, èyí tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ìpèníjà ńlá èyí tí ó ń bá ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti paná ìwà ọ̀daràn. Bákan náà ni wọ́n wá rọ àwọn ènìyàn tó wà ní agbègbè Ayégúnlẹ̀ Bùnú níjọba ìbílẹ̀ Kàbà Bùnú ní ìpínlẹ̀ Kogi wípé kí wọ́n fi ọkàn wọn balẹ̀ wípé ìjọba yóò wá ojútùú sí àwọn ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ìwà ìjínigbé, ìpani nípakúpa àti ìjẹgàba lórí ẹni lọ́nà àìtọ́.
Wàhálà ńlá bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna nígbà tí àwọn agbébọn ya wọ mọ́ṣáláṣí kan níbi tí àwọn ènìyàn ti ń kírun, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé sá lọ ní wàhálà bá bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn adàlúrú adẹ́mí ènìyàn légbodò tí wọ́n domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìròyìn ti gbé jáde wípé wọ́n tún ti ya bo ilé ìjọsìn kan tí ó jẹ́ mọ́sálásí kan níbi tí àwọn olùjọ́sìn ọ̀hún ti ń kírun Magrib ní ọwọ́ alẹ́ ní agbègbè Namama níjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna. Níbi ibẹ̀ ni wọ́n ti ṣekú pa èèyàn kan tí wọ́n sì jí òǹkà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé sá lọ. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí wọn ò fi orúkọ wọn síta látàrí bí ọ̀rọ̀ ìròyìn ọ̀hún ṣe rí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ya wọ agbègbè náà nígbà tí àwọn ènìyàn ọ̀hún kírun lọ́wọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè. Níbi tí wọ́n ti ń yin ìbọn ọ̀hún ni wọ́n ti pa ènìyàn kan, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ inú igbó, tí wọ́n sì kó wọn sá lọ. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ìkọlù ọ̀hún ni ó ti sọ agbègbè ọ̀hún sínú ìkáyàsókè pẹ̀lú bí àwọn olùgbé agbègbè ọ̀hún ṣe ti ń sá àsálà fún ẹ̀mí wọn, nítorí wípé wọn ò mọ ìgbà tí àwọn agbébọn ọ̀hún yóò tún padà wá. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, èyí tí arákùnrin tí ó ń jẹ́ Bakastan tí ó gbé jáde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, níbi ibẹ̀ ni ó ti ń fi ẹ̀sùn kan àwọn agbébọn ọ̀hún wípé wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn tó wà ní agbègbè Namama níjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna nígbà tí òjò tó ń rọ̀ lọ́wọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, arákùnrin ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n pa ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àdàmú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ọ̀hún, tí wọ́n sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn farapa yánnayànna. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n ti wà ní ipò ìkẹ́dùn nítorí wípé wọn ò mọ ipò tí àwọn ènìyàn wọn wà, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ń wá ènìyàn wọn, wọn ò mọ̀ bóyá wọ́n kú ni tàbí bóyá wọ́n ti jí wọn gbé, tó sì jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò tó wà ní ìjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna kó máa ṣe ségesège. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn DSP Masai Hasan, ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun wà níbi ìpàdé kan, wípé òun yóò dá wọn lóhùn láìpẹ́ lẹ́yìn ìgbà tí àwọn oníròyìn tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ní ìjọba ìpínlẹ̀ Kaduna àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní ìpínlẹ̀ Kaduna ni wọn ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n agbègbè Namama ní ìjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ń kojú gbọmọgbọmọ àìsí ètò ààbò, pàápàá jùlọ bí wọ́n ṣe ń jí àwọn ènìyàn wọn gbé náà ni wọ́n ń pa àwọn ènìyàn wọn tí wọ́n sì ń jẹ gàba lórí wọn lọ́nà àìtọ́ láti àwọn ọdún sẹ́yìn. Àwọn tí ẹ mú ní agbègbè Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, wọn ò kì í ṣe ajínigbé agbébọn, ọlọ́pàá ni wọ́n tí wọ́n sì wá láti ìpínlẹ̀ Èkó. Wọ́n sọnù ni wọ́n fi ń rìn gbèrègbèrè kiri. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ọjọ́ tí ebi bá ń pa ọ̀nà, kí Ọlọ́run má jà rìn lójú ọ̀nà ká má tó kòròkòdó kòrókòtò ní ọ̀rọ̀ rí ní ọjọ́ Ajé, nígbà tí fọ́nrán kan èyí tí ó bẹ̀rẹ̀ sí ní lu ìgboro pa, èyí tí ó ń fi ẹ̀sùn kan àwọn afurasí ajínigbé kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé wọ́n mú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ méjì wípé wọ́n jẹ́ afurasí agbébọn adàlúrú ajínigbé. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn yóò máa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn méjì tí wọ́n mú ọ̀hún nínú fọ́nrán náà ni wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn méjì ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fura sí wípé wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn èyí tí àwọn ènìyàn tó wà ní agbègbè náà, ìyẹn agbègbè Kànúyì ní Simawa ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ráwọ́ tó àwọn afurasí méjì yìí tó sì dá wọn jòkólẹ̀ sí ìta gbangba níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú ẹrù wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn lórí wípé ajínigbé ni wọ́n. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn méjì yìí tí wọ́n mú yìí ni wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n wá fún ojúṣe wọn Tó wà ní abẹ́ òfin èyí tí wọ́n rán wọn wá ṣe níbi bẹ̀, ṣùgbọ́n wọ́n ṣìnà ní agbègbè ọ̀hún. Èyí ló sì mú wọn máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kó tó di pé ọwọ́ àwọn ènìyàn agbègbè ọ̀hún kó tó di pé ó tẹ̀ wọ́n. Níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí ó ń lọ kiri lórí ayélujára, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá méjì yìí ni wọ́n dá wọn jókòó sílẹ̀ níta gbangba, tí àwọn ènìyàn ọ̀hún sì pélé wọn lórí tó sì bẹ̀rẹ̀ sí ní pariwo. Nígbà tí ó ń fi èrò rẹ̀ hàn lórí ọ̀rọ̀ yìí, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn DSP Olùṣèyí Babáṣèyí, nínú àtẹ̀jáde kan èyí tí ó fi síta ní àná, ìyẹn ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, ni ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé gbogbo àwọn ọ̀rọ̀ àti ìròyìn tí ó ń lọ kiri lórí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n mú ọ̀hún ni ó jẹ́ ayédèrú, nítorí wípé wọ́n ti ṣeṣẹ́ ìwádìí wọn, wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹni ọ̀hún ni wọ́n jẹ́ ọlọ́pàá gidi pẹ̀lú káàdì ìdánimọ̀ wọn, èyí tí ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ọlọ́pàá ni wọ́n tí wọ́n sì wá láti ìpínlẹ̀ Èkó. Nígbà tí ó máa fi sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn gbọ́ ìròyìn yìí ni àwọn rán àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, èyí tí wọ́n sì débẹ̀ tí wọ́n sì dóòlà àwọn méjèèjì yìí kúrò ní ọwọ́ àwọn tí wọ́n ń nà wọ́n. Àwọn ará agbègbè Simawa ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì gbé àwọn méjèèjì yìí lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ni ó ṣàfihàn rẹ̀ wípé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ọlọ́pàá. Bákan náà ni alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni ó bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ènìyàn wípé kí wọ́n má máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, àti wípé ẹnikẹ́ni tí wọ́n bá rí, kí wọ́n tètè máa fà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, torí pé ọlọ́pàá ni ó lè ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ àti èyí tó yẹ tí ó lè fìdí rẹ̀ múlẹ̀ wípé bóyá ẹni ọ̀hún ni ó jẹ́ ọ̀daràn tàbí kò jẹ́ ọ̀daràn, kó tó di wípé ilé ẹjọ́ yóò gbé ìgbẹ́jọ́ kalẹ̀, àti wípé kí àwọn ènìyàn máa ṣe ìwádìí èyí tí ó gúnmọ́ láti fi èyí tí ṣe òdodo múlẹ̀, kó má bàa pa àwọn olódodo sípò àfúrásì. Ó wá jẹ́ kó di mímọ̀ fáwọn ará ìlú láti fọkàn balẹ̀, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni ó sì ní ìfarajìn tó gúnmọ́ sí dídòòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ náà, àti pé wọ́n sì wà ní ojú iṣẹ́ láti máa ṣiṣẹ́ wọn ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ láì fi igbá kan bọ̀kan nínú. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọwọ́ òfin mú olùṣọ́ àgùntàn kan pẹ̀lú arábìnrin kan pẹ̀lú bí wọ́n ṣe ń pariwo wípé àwọn agbébọn ni wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ìròyìn ọ̀hún sì jẹ́ ìròyìn òfegè tí ó dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ráwọ́ tó àwọn afurasí méjì kan tí ìkan nínú wọn jẹ́ olùṣọ́-àgùntàn Amos Joel Muyiwa àti arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mulikat Bashiru, lórí ẹ̀sùn wípé wọ́n mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ sí ní tan ìròyìn ayédèrú kálẹ̀ wípé àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé ni wọ́n ti ya wọ agbègbè kan ní Lámínà níjọba ìbílẹ̀ Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti pa àwọn ènìyàn tí wọ́n lé ní 6 níye. Níbàámu pẹ̀lú alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn DSP Àyànládé Ọláyínká, nínú àtẹ̀jáde èyí tí òun náà fi síta ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026, níbẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí méjì yìí ni wọ́n ráwọ́ tó lẹ́yìn ìgbà tí ìròyìn kàn wọ́n lára nínú fọ́nrán olóhùn kan èyí tí wọ́n gbà sílẹ̀ tí a mọ̀ sí voice note, èyí tó ń lọ kiri lórí ojú òpó ayélujára ti WhatsApp. Níbi bẹ̀ ni fọ́nrán ọ̀hún ni ó ti ń gbé ohùn ọ̀hún jáde, tí àwọn ẹni ọ̀hún sì ń sọ wípé àwọn agbébọn ni wọ́n ti ya wọ agbègbè Lámìnì ní ìjọba ìbílẹ̀ Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti ṣekú pa àwọn ènìyàn tí wọ́n lé ní 6 níye. Nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn ọ̀hún ni ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n, tí ìkáyàsókè sì wà ní agbègbè náà, tí ó sì mú kí àwọn olùgbé agbègbè ọ̀hún máa sá àsálà fún ẹ̀mí wọn nítorí wípé wọn ò mọ ibi tí àwọn agbébọn ọ̀hún wà. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ látinú àtẹ̀jáde èyí tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn DSP Ọláyínká Àyànládé, tí ó fi síta. Bákan náà ni ó fi kún un pé lórí ìròyìn ayédèrú ọ̀hún ló mú kí àwọn gbé ìgbésẹ̀ akin láti rán àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti lọ sí agbègbè ọ̀hún láti lọ wo bí.
Ètò ààbò agbègbè náà ṣe rí àti láti dáàbò bo àwọn ènìyàn agbègbè náà. Nígbà tí àwọn yóò fi débẹ̀ ni àwọn rí wípé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ọ̀rọ̀ òfegè tí ó sì ti dá wàhálà sílẹ̀ ní àárín ìlú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí èyí tí ó gúnmọ́ ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde lórí ojú òpó ayélujára ti WhatsApp ni ó jẹ́ ìròyìn ayédèrú, wípé àwọn afurasí agbébọn ni wọ́n ti pa ènìyàn 6 ní agbègbè náà. Nígbà tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbémiga, ni yóò máa sọ̀rọ̀ tirẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé òun rán igbákejì alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹ̀ka ti ọ̀tẹlẹ̀múyẹ́ àti iṣẹ́ ìwádìí láti lọ́ọ́ ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí àwọn tí wọ́n gbé ìròyìn ayédèrú ọ̀hún kalẹ̀. Nígbà tí ó fi kún ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó ṣàfihàn rẹ̀ wípé arákùnrin kan tí ó jẹ́ olùṣọ́ àgùntàn tí orúkọ rẹ̀ jẹ́ Amos Joel Muyiwa ni wọ́n kọ́kọ́ ráwọ́ tó, wípé òun ló bẹ̀rẹ̀ sí ní pín àwọn ọ̀rọ̀ yìí ká sí ojú òpó ayélujára láì ní ìfìdímúlẹ̀ ìròyìn èyí tí ó ń pín ká ọ̀hún. Lẹ́yìn náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó tún ṣàfihàn rẹ̀ wípé ẹni tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún gangan ni arábìnrin tí orúkọ rẹ̀ jẹ́ Mulikat Bashiru, tí ọwọ́ sì ti tó òun náà. Àwọn méjèèjì ọ̀hún ni wọ́n ti wá wà ní àkóló àwọn ọlọ́pàá tí wọ́n sì ti ń sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi warú sọ́wọ́, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń lo àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n gbà lẹ́nu wọn láti lè fi ṣe iṣẹ́ ìwádìí síwájú sí i. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó wá ṣe ìkìlọ̀ tako gbígbé ìròyìn ayédèrú kiri àti sísọ ohun tí ò tọ́ láàrin ìlú, tó fi mọ́ fífi ìròyìn èyí tí kò ní ìfìdímúlẹ̀ láti fi dúnkokò mọ́ ètò ààbò tó wà ní àárín ìlú, ètò ààbò tó wà ní orílẹ̀-èdè àti bí àlàáfíà ṣe ń jọba láàrin ìlú. Wọ́n wá ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí ọwọ́ bá tó ni yóò fojú winá òfin. Bákan náà ni wọ́n fi kún ọ̀rọ̀ wọn wípé wọ́n sì ní ìfarajìn tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.